Ẹ̀yin èèyàn wa, wọ́n bá ní ló bá di lánàá. Ẹ ṣé o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí wa. Mo dúpẹ́, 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 dúpẹ́ yẹ kí n kí yín. Wọ́n ní ló bá di lánàá pé bó ṣe bí Olórí Rónkẹ́, wọ́n ní bó ṣe gbéra, ó di ilé Naomi lánàá ní Àkúrẹ́ Mansion. Wọ́n ní thank God bó ṣe dé, kó tó dé ẹnu ọ̀nà ṣá, àṣé lady yìí ti rí, Queen Naomi ti rí nínú CCTV camera ní parlour. Ta leléyìí? Àfi ìgbà tó rìn dẹ́nu ọ̀nà òun. Èmi ò mọ̀ bó ṣe ń jẹ́ kí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn kán wọnú gate débi pé ó fẹ́ wọnú parlour, ó fẹ́ wọnú ilé lọ sí parlour. Àmọ́ ẹni tó gbà wọ́n láàyè. Ṣé kò tí ìyá tó máa sọ fún wọn pé anybody láti ààfin Ọ̀jájá bá wá sí Àkúrẹ́ Mansion, tó bá dé ẹnu ọ̀nà gate Queen Naomi, ṣé kó má ṣílẹ̀kùn fún, kó má jẹ́ kó tiẹ̀ wọlé, kó tiẹ̀ wá, kó sọ wípé lágbájá, lágbájá, wọ́n ń bèèrè lágbájá, kí Naomi tó sọ fún wọn wípé òun ò fẹ́ rí anybody. Ṣé kò tí ìyá tó máa sọ wípé kán wọ́n ò gbọdọ̀ jẹ́ kí irú àwọn bẹ́ẹ̀ yẹn kó máa wọlé? Débi pé wọ́n máa wọ gate, wọ́n á tún wá wá sí parlour, wọ́n á tún wá ṣe tí ò ní inform Naomi kó ń tọ̀ún tó wọlé wá bá Naomi. Lọ́ bá ní Naomi wà ní parlour. Bó ṣe, ọpẹ́lọpẹ́ CCTV camera, bó ṣe rí Rónkẹ́, Olórí Rónkẹ́ bó ṣe ń bọ̀ ní inú ilé òun. Wọ́n ní bó ṣe dé, wọ́n ní bó ṣe dé bẹ̀, bó ṣe wá kànlẹ̀kùn ló wọlé, ó wọ parlour wá bá a. Ó yà mí lẹ́nu bí kàyéfì. Ó jẹ́ èmi, ṣé èmi á jẹ́ kán tí ẹ wọnú, kán tí ẹ kọjá ní agbègbè mansion mi débi pé ẹnìkan máa sọ pé òun fẹ́ wọ gate. Kí ni security ń ṣe? Kí ló dé tí wọ́n lè wá inform mi? Tí débi pé ó máa kànlẹ̀kùn, máa ṣílẹ̀kùn fún mo wá parlour kó wá bá. Ó ní dandan, ó ní bó ń ṣe ṣí ilẹ̀kùn. Ó ní kò tí ì gbà láàyè láti wọlé o. Ó ló bá ní àpé kíní kan, ìgbádàkọ̀dọ̀ ń wá kí Queen Naomi. Queen Naomi, kí lẹ̀ ń wá? Kí ni nǹkan tó sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá? Ó ní à, kí Queen Naomi ṣe òun jẹ́jẹ́, òun ò bá ti jà wá, òun ò bá ti kíní wá. Tóun bá, tí bá ṣe máa ń wá tẹ́lẹ̀ kó má lè rò pé bóyá òun gbé jà wá. Ṣé ó ṣàrí pé òun nìkan lòun wá? Òun ò gbé jà wá o. It's either kó jẹ́ pé òun wá bribe Naomi, or kó jẹ́ pé òun wá bẹ́ẹ̀ kó dáríji òun, or kó jẹ́ pé ìjà ìkan nínú mẹ́tẹ̀ẹ̀ta wọ́n máa ń bá wa. Pé but kí Naomi listen sóun, kó òun sọ nǹkan tó ń bá, pé kó òun ò bá jà wá rárá rárá, bó ṣe máa dá fún Naomi lòun ṣe bá wa. Ìyẹn ni kó gbé lọ, gbé gbogbo dídára fún ara ẹ̀, gbé lọ kó lọ fi ṣe àǹfààní fún rẹ̀. Má gbé wá síwájú mi. Ló bá ní kí, wọ́n ní Queen kan ti ilẹ̀kùn yẹn ni. Lọ́nà ló yọ tí ó fi taari ẹ̀ dànù. Wọ́n ní ìwọ̀nba agbára tó wà lọ́wọ́ lára Queen Naomi, ìyẹn ò ní pé kó má lè taari lady ìjà ní òkùnkùn ń jà lójú ní ẹgbẹ́ every time. Ṣé ẹ mọ̀ nípa alágbára mi? Ọlọ́run máa ń fún, ní àwọn aláboyún mi, Ọlọ́run máa ń fún wọn ní agbára láti defend ara wọn. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run má jẹ́ a rí ẹni tó máa lu èèyàn, tó máa lu èèyàn níkùn. Ẹ ti pé agbára lára àti ní egungun, Ọlọ́run máa ń fún aláboyún, fún èèyàn láti defend ara rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ máa sọ̀rọ̀, fọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀. Wọ́n ní bí Naomi ṣe ti ilẹ̀kùn tí dànù sọ́hùn pé kó bọ́ta. Ó ṣán lọ, ó ṣán kúrò ní ẹnu ọ̀nà. Wọ́n ló bá bẹ̀rẹ̀ sí níbẹ̀ Queen Naomi. Ah, kò rí bẹ́ẹ̀ o. Òun wá o. Òun wá ṣe àǹfààní fún Naomi o. Wọ́n ní bó ṣe ń pariwo. Pé òun kàn ní business kan tó òun mú wá, pé àǹfààní fún gbogbo wa ni kí Naomi lè listen kó òun sọ fún un pé kí ló dé tí Naomi lóun ò ní ìdí. Wọ́n ní Naomi kan bẹ̀rẹ̀ sí ní sọ fún un ní inú ilé tó ń dá lóhùn níta ní ẹnu ọ̀nà. Ó yìí wà lẹ́nu ọ̀nà, kò tí ì já ibi tí Naomi ti taari ẹ̀ fi ilẹ̀kùn taari ẹ̀ padà sẹ́yìn pé kó má wọnú parlour òun.
Ó ní meanwhile, ó ṣà ń pariwo, ó ṣà ń sọ, kó jọ́ o, òun ò bá motive burúkú wá o, motive dáadáa lòun bá wá o. Nǹkan tóun wá ní, tóun sọ fún Naomi ni pé business yẹn ó máa ṣe àǹfààní. Ìyẹn ni máa gbé business ẹ lọ. Mo sọ pé mo need business. Mo sọ pé èmi àti ẹnìkan fẹ́ ṣe business. Pé business tó tiẹ̀ wà lọ́rùn, project tó wà lọ́rùn, pé òun ò tí parí ẹ̀. Òun ò tí ẹ̀ tí ṣe dé ibì kan. Ìwọ dé tó ní oní business. Pé kó jọ, kó máa kó wàhálà ẹ̀ lọ. Pé kó jọ kó máa kó wàhálà ẹ̀ lọ, òun ò fẹ́. Ó persuade, persuade, ó spin Naomi, spin Naomi. Naomi ní lá, kó máa gbé wàhálà. Gbogbo wàhálà tí ẹ̀ ń gbé kó òun ó ti pọ̀ jù. Léèní lọ́la. Mi sọ fún yín pé mi ẹ jókòó sí ààfin, kí n jókòó sí ilé mi jẹ́jẹ́. Òun ò need anybody kó wá persuade anything. Whether good or bad, òun ò fẹ́. Ẹ lọ máa ṣe good yẹn fúnra ẹ. Ẹ̀yin oníṣẹ́ burúkú, oníṣẹ́ ìkà. Ẹ fọgbọ́n wà, ẹ sọ pé ẹ fẹ́ wá bẹ̀bẹ̀. Òun á tún á release ara rẹ̀, á gbọ́ tí yín. Ẹ ní ẹ fẹ́ ṣe kíní kan, òun á tún release ara rẹ̀, òun á tún gbọ́ tí yín. Ṣé rí this time around? Ah, gbogbo yín ti rúgi oyin o. Òun ò tí ẹ lè gba anybody fún láyè kan, fún àlàyé kankan. Ó ṣe kíni, mo ní ẹ kò sí problem. Nǹkan tí à ń ṣe kù. Èmi wá ń fún Naomi ní advice. Tẹ bá bá mi pè ẹ̀yin èèyàn, kẹ́ jẹ́ kó dé ọ̀dọ̀ Naomi, ó lè gbọ́. Kó lè gbọ́, kó òun náà kó pín díẹ̀ nínú advice tí mo fẹ́ fún ẹ. Exactly. Queen Naomi ṣe ni, má jẹ́ kí anybody tún wá sí inú àwọn ààfin àbí inú àwọn olórí. Má jẹ́ kí wọ́n gbà wọ́n láàyè láti wọnú gate débi pé kó máa padà ní gate. Kó máa padà ní gate, kò sí nǹkan àǹfààní kankan tó wà lẹ́nu wọn, tó wà lára wọn tó fẹ́ mú wá fún ẹ. Kí ni ìpàdé ẹlẹ́wọ̀n wọn àti asín? Ṣé ìwọ àti wọn tún lè ṣe papọ̀ ni? Ó dojú àlá, ó dàrínà kò. Kì í ṣe àwọn ẹni tí èèyàn kì í, tí wọ́n kì í rìn kù làwọn ìyàwó, àwọn orogún ẹ̀ láàfin. Àwọn oró ikú ni wọ́n. Má bá wọn ṣe papọ̀. Má bá wọn ṣe papọ̀. Wọ́n ní ẹni tó bá fẹ́ bẹ́ṣù jẹun, ṣíbí ẹ̀ máa ń gùn ni. Kí Queen Naomi kó ṣọ́ra pátápátá, pátápátá. A ti sọ ńjọ́, a ti sọ lánàá, iṣẹ́ ta ṣe lánàá tó sọ pé àwọn kidnapper kìíní kan gbogbo bàbá ṣàṣùn. Kó má tiẹ̀ try ẹ̀ mọ́ pé kí a sọ fún kábíyèsí pé kó lọ wá security tó tó security. Bó jẹ́ sójà ni, bó jẹ́ ọ̀gá àwọn ọlọ́pàá. Kábíyèsí ó wà equal to the task láti sanwó fún wọn kó máa ṣọ́ Queen Naomi. Tó bá jẹ́ pé lóòótọ́ ni kábíyèsí nífẹ̀ẹ́ Naomi dáadáa. Torí gbogbo eléyìí tó tiẹ̀ ń ṣẹlẹ̀ yìí ṣe ló kàn tiẹ̀ sú wa, ó sú wa, ó sú wa, ó sú wa. Òótọ́ ọ̀rọ̀ ni ká máa sọ. Kẹ gbọ́ advice wa, kẹ gbọ́ nǹkan tó yẹ kí ẹ ṣe. Ah, tẹ bá tiẹ̀ ń sọ báyìí, wọ́n máa run wá nù. But àwa ò mọ nǹkan báyìí, nǹkan tá a mọ̀ là ń sọ. Bóyá ẹ dẹ̀ ti ṣe, but tó bá jẹ́ pé ẹ ti ṣe àwọn ètò yẹn kí security tó gbádùn tó genuine. Kì í ṣe security oní kóńdó, àwọn security oníbọn tó gbádùn. Kẹ lọ sí ọ́fíìsì wọn, kẹ lọ gbà wọ́n kó máa ṣọ́ Naomi káàkiri. Bẹ́ẹ̀ ni. Kí Jésù ń ṣọ́ o, ní ti ẹ̀mí Jésù ń ṣọ́, but ti physical là ń sọ. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí gbogbo wa ká fi ọ̀rọ̀ yìí síkùn, kẹ́ dẹ̀ fi sí comment section pé kí Naomi kó ṣọ́ra, kó má jẹ́ kí anybody wá látààfin, pàápàá jùlọ àwọn ìyàwó wọn. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ìjòyè kó wádìí fíní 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 kán tó wọ bí. Kó má jẹ́ kán wọlé anyhow wá bá agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run á fi ìṣọ́ ẹ̀, á fi máa ṣọ́ Naomi o. Àtàwọn Àtinúkẹ́ wa àti Tadéníkàwò lágbára Kristi. Ààbò Ọlọ́run á dájú, ìyanu á ṣẹlẹ̀. Àfọ̀n máa gbó kó tó wọ̀ in Jesus' name. Amen. Thank you for hearing us. Ẹ ṣé gan-an ni. Ọlọ́run á wà pẹ̀lú wa.